And ask myself, in life, yeah, in life, I can have a debate with Andy. If he's ready, he can send requests. We'll talk. We'll have a debate. I'm not a coward now, for crying out loud. We'll have a debate and we'll talk. And if I've sent you a message that this is what this guy is saying, and you're saying it's true, the message I sent to you is not ambiguous. I just said that, oh, this is what I heard you saying, how far is true. And you're confirming that it's true. And I was like, really? I was jealous because I was not in any group, whether it's structure, any group. Let me say it again. I, Honorable York Daddy, will not belong to any group created by the power of Anthony or Baba Mohbad itself. The critical thinker that I am proudly part of, I can say it till Jesus come, was created by somebody. And along the line, the person, some people fell out of the group. And some of us are still standing. And I'm proud to be identified with critical thinkers. I think I'm clearing it. I'm clearing it small, small, Abi. Abi, please share this live. Share this live. Critical Thinkers was created around June, July. I'm starting from there. So when I start from Critical Thinkers, because in the video that was sent to me, they said I, Honorable York Daddy, stated that the Darosha petition that was written, blah, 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 that it was Critical Thinkers. And he was now saying that by that time, they've not formed Critical Thinkers. And I asked myself a question. Must you lie to be relevant? I've never said Critical Thinkers was responsible for petition of embalming. I never said that. I don't know where they fabricate lies and just come out and start putting it out. You can do your show yourself without, but I understand you really need to put York there so that you get crowd. 100%. And I've just started now. I'm 2:30. I'm not tagging anybody. I'm not putting somebody near to bring in crowd. We understand the games on this black app. You needed that crowd. You needed the people, the ones that like York Daddy, the ones that don't like York Daddy, to come and listen to you. So you needed that name there. And quite understanding, you know. That's why at times, if I sit down and analyze your show for you, you'll be shocked. So you said, and I make it bold to say the person representing you, I don't really like to mention her name, but it's a person I respect very much, will tell you that lie. You know, I'm going to ignore you, but this is what I want to put out real quick. I want to put this out real quick. I wish this woman has joined. Mommy Elizabeth Alabi, Lizzie Alabi, share this life. And like I said, about some months ago, I said, on Arifa's issue, I have dumped it. So I don't know why he waited to this time, you know. But let me clear this. The screen record, let me play it. Let me play it so that you people can hear that it was screen recorded from him. I need, how much is video you? Let me play it.
2 minutes. Make I just set up my spot. Okay? I will come and talk because people need to know what is going on. Me, I've been wondering where you
come live again. These same people that they tag me now, Sabi.
Boss man, anywhere you dey, come up, send your request. Boss man, anywhere you dey, come here. I need to apologize to you.
Go and give me the laptop.
Come up, boss man, come up.
I'm using it.
You owe boss man apology.
Go and use my charger in your mom's room. Go.
I know you know you owe him
I do.
Is it
This is wisdom and maturity on your part because I'm glad you're out now.
No?
I'm glad people need hear these things.
I don't want to play. Should I continue playing this guy or I should go?
People need to hear.
Gbogbo yín ẹ jókòó báyìí. Ẹ jẹ́ kí mi náà láti ṣe.
I should go to the. Okay, let me go to. Wait now, I'm looking. Kan pariwo ní sùúrù now. Mi ò ní wá nǹkan tí mo fẹ́ play síta ni. Ah, calm down now. Òní pa mí o. Ó yá.
Tí n bá tètè dé látọ̀dọ̀ big sister mi tó bá lọ ṣe meeting.
But I don't see it.
It's on the distance.
Tó bá tẹ̀ ro tí anybody ro tán yẹ ọmọ ẹ.
On the what? On what?
What's that?
On the what, Dad?
Oh, why are you guys disturbing me now?
Cruise o kúrò lórí ẹ o. You gats get plans for yourself. You dey spoil my name, dey call am cruise. Oògùn afarabalẹ̀ pa ẹ́ ni, kò ní sáré pa ẹ́ rárá, ó máa farabalẹ̀ tó máa take time ẹ̀ láti pa ẹ́ ni. Listen to this as well.
This Mohbad case.
Okay. Now, this thing he just played that was recorded, that was sent to me. You know, I asked three questions. What was the beginning of the conversation? What was the conversation about? What end the conversation? And let me quickly say this. Do you people remember when I wanted to have a show with Arifa? Do you remember that time? That we invited him day one, day two, day three, that he did not show up. Mommy Lizzie Elizabeth reached out to me. That was why I was thinking she will be here. Thank you, comment section. God bless you. Mommy Elizabeth reached out to me, talked to me. He was on call with me last year. He was on call with me and Arifa. And he was saying, ah, King Joe, blah, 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 blah. I explained my own part. I wish Arifa recorded that thing. He should play it too, because me, I'm too busy to be screen recording. Seriously, you call me, I'll call, I will now be recording you. If you get job, you know, don't let me the session. No. Let me just, you know, continue with my conversation. York, focus, York, focus, York, focus, York, focus. Okay, now, you know, so that woman reached out to me, blah, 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 blah. He had a conversation, three-way conversation. Last year. Oh. So this show that I wanted to do, this conversation was before the show. I was reached out to pé kí n pè pé tó bá máa join kíní kan kíní kan, let me know so that people will not be waiting again like the previous day they waited for him and he did not join. Please, I will not bring anybody up yet. I will still bring people up, but not now. This talk, no, is not a serious thing. We have a whole lot to talk about. Seriously, this one no be issue. Now, make we just clear the lies with the outside. Now, the woman asked me to call Arifa that he wants me and Arifa to co-host and trash that issue. Now, I now called him that evening. I was preparing. Go and check that video he played. I was in the kitchen. I was doing asun. If I check, if you can jáde, if you asun nìyẹn o. You know, I was doing my normal asun, preparing for the live show. You know, I called him on video. I called him on video, and it's, you know, it's for a purpose, you know. So, and I asked him, guy, Alpha, I wish he played the whole conversation. Why did he stop there? What was Cruise? He has the conversation, he should play everything. And I asked him, Alaye, we dey wait for you. I dey go live now. We're waiting for you to join and let's trash this thing. And you know what he said to me? He said, òun lálejò nílé, òun ò ní lè join. That was what he said. And I said, okay, no problem.
That is it. I respect your wish. Good luck to you. And I ended the call. And I told my people, this is what Arifa has said. This is the third day. And I'm going to go live and I'm going to say this is what he has said. That he's busy, he cannot come, and I will never visit his matter again. Case closed. Since last year. Now, why are they playing it now? They have a reason for coming out now. Because they will have come out earlier. Let me play the second one. Let me play the second one. Let me play the other one that they said they wanted to play. Let me play it. Please be listen, oh, and listen good. Gbogbo yín tẹ́ ń fẹjọ́ mi sùn kiri, tẹ́ ń lọ sílé aláwo lórí ọ̀rọ̀ mi, ẹ máa kú wàláì tàláì. Nínú àwẹ̀ táwa ẹ máa kú. Ẹ kàn máa lọ báyìí, mọ́tò máa pa yín ni. Okay, let's continue.
At the end of the day, no go be case.
This Mohbad case, at the end of the day, e no go be case. I'm coming. For you people to know say na York dey talk, no be another person. I want una see am say na York dey talk.
Mohbad case. At the end of the day,
Una see am?
Do you guys see the picture?
no be say I will say e go get justice.
Do you guys see the picture?
Deep down within, I wish, I hope, I pray that hey, Mohbad is dead, Mohbad is dead.
Okay.
This Mohbad case, at the end of the day, e no go be case.
This Mohbad case, at the end of the day, no go be case. No be say I wish say e go get justice. Deep down within me, I wish, I hope, I prayed that hey, Mohbad is dead, Mohbad is dead.
Uh-oh, God.
We one guy wey dey dead to form hard man for Mohbad. The three of them suppose dey different room.
More una dey hear better analysis o. Those guys wey dey shout Mohbad is dead, Mohbad is dead, three of them suppose dey different room. Make dem lock them up there. More una still dey hear o.
The nurse suppose dey answer question.
The nurse suppose dey.
Then the wife, because there was a video, I mean a voice note conversation between Mohbad and the wife, when they talk say okay, blah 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 blah. The wife too suppose dey one room make dem dey question am. But the fact say e born for the guy, if you buy the guy now, everybody, every one of them na suspect.
Yes. That is the simple truth. Every one of them na suspects. Except who? Except Baba Mohbad. Because that man is innocent of all these accusations. But listen to wetin York talk. And tomorrow York go come out tell you say, anybody that come for Baba Mohbad, I will come for you people. I will come for you people. Listen, hear wetin York talk about Baba Mohbad.
Those sense suppose not carry even the papa wey rush, wey rush, wey rush.
Foolish people, the likes of
Okay. Guys, did you hear that? Did you hear that? That, okay. Wait, oh, hold on, oh. Don't talk, oh. Don't talk, oh. You people should not talk. I've just said this is York Daddy in the building. This is me, live and direct. Huh? Okay. Hold on. Did you see? I need to confirm something. Did you see the picture he showed? Do you see the picture he showed? Yeah? Did you see the picture he showed in that video? Yes, okay. So that was me. Now let me play the video. I will play the real video. No, don't worry. Oh, don't. I will play the real video. Make I announce am again. The moment I started this life, somebody don't give me lion, no.
Because they go vex again tomorrow. Say, ah, kinikan, kinikan, kinikan. They don't give me lion. Mona, you know, because I know say I never enter that time. Now I don hear now, ba. Ẹ tún máa sọ pé aṣàwérò, àbí? Okay, ẹ go on so. Now, okay, ẹ go on. Let me quickly play the real video. Okay. This is the real video. Okay, hold on. Hold on. I need to loud it. Then, sorry guys. Oops. Una no vex. Na part of the preparation be that. Una no vex. I need to play it so that you people will hear the original this thing. Can you see me? This is me. Okay. No be say, I wish say e go get justice. Deep down within me, I wish, I hope, I prayed that this guy will not just die like that. I will get justice. But man, considering the country where we dey, I doubt am. In fact, I no dey see am say e possible say e go get justice. The only justice wey Mohbad fit get na jungle justice. If he wants the real justice, by now, the Naira Marley and Sam Larry should for suppose don dey custody. One. The three boys wey carry that guy for motor, wey one dey declare, "Hey, Mohbad is dead, Mohbad is dead." Wey one guy wey dey dread dey form hard man for back. The three of them suppose dey different room make dem dey interrogate them. The nurse suppose dey answer question. Then the wife sef, the wife, because there was a video, I mean, a voice note conversation between Mohbad and the wife when they talk say, "Okay, blah, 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 blah." The wife too suppose dey one room and they question am. For the fact say e born for the guy, e fit kpai the guy now. Everybody, every one of them na suspect. In the real sense, they suppose not carry even the papa wey rush wan go bury the boy too for middle of night before they stop am. E suppose dey inside one room, you know. But the whole thing, you know, for me, e just dey like they just acting like game of chess. At the end of the day, the same police wey go write petition to say that they threaten him life, wey no do anything when he dey alive. Na that same police still dey in charge of the case when they carry up autopsy wan do, which result wan come out, my brother? We dey play? Last last, they go pin am for the nurse now. Na game of chess. They go sacrifice pawn for to protect the principal officers in the chess game. So the pawn in this case na the nurse. Last last, na wetin go happen be that. The only is a pity that no be say.
Now, this video you just seen, this video was me in my room doing a recording. I did the video myself. Now, let me post this so that we can have a clarity on this. Let me post this now. I wish you can see this. Do I need to off the comment section? Can you see the date? Do I need? I go take. Okay, hold on, hold on. I need you to see properly. Okay. Do you see the date on that video? Do you see the date on the video, please? That's the date. Oh, do you see the video? Do you see the date on the video? September what, please? 20 what? Make I first laugh. Please, I'm not bringing anybody up yet. Mona no vex, I go bring people up. This boy matter. No be wetin I wan laugh about. But una dey hear? I did this so that, do you want me to play that video again? And in fact, if this was what I said in September 28th, 2023, they're supposed to give me lion by now. By now, I'm supposed to be getting lion and Amotekun. They suppose they give me, they suppose they don dey give me. In this video, I stated three things. They cut out the part of the Naira Marley. Now let me analyze this video. Let me quickly do a quick one. Make I, na my video, make I analyze am. Abeg, una no vex.
Okay, thank you, Barrister Oluwatosin Universe self. Let me just analyze this video, please. Mona no vex, I beg. I beg. I want to analyze it. Then the question, what was coming to my mind is that shey the people wey dey the panel, they no fit ask am say, when was this video? Shey they no fit ask am ni? Pé ìgbà wo ni fídíò yìí? Eh? Why can't they ask him that when was this video? Okay, I'm gonna play that video again. Hold on, guys. I beg. As I dey play am, no, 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 no. Brown Sugar Babe, just hold on now. A lot of people. I saw comments on the comment section and all that, and like I said earlier, I understand the game. Ah, wọ́n tún máa bínú pé tún fún mi money. Was the time we reach out to him so that we coast together. Ìgbà yẹn làwọn Bankole and Smith fi ń lọ that was so hot, and he said, I open platform to drag him, blah blah blah. We had a whole lot of back and forth then. So it was that time. It was even Mommy Elizabeth that said I should call him o, pé àwọn méjèèjì òun fẹ́ rí wa papọ̀ ká sọ̀rọ̀ yẹn kó dẹ̀ tán síbẹ̀ and all that. And I put a call through to him. I did not even know that he was recording me, and I put it to him, play the full conversation. Just the same way tó ṣe ń pọ̀ sílé tó ń join, play it now.
Daddy, York Daddy, ẹ má sọ̀rọ̀ jù. Mo mọ iṣẹ́ tí Arífà ṣe síbẹ̀ yẹn. Mo mọ iṣẹ́ tí Arífà ṣe. Arífà, ibi where you were cooking, Arífà ó mọ̀ọ́mọ̀ lo fídíò yẹn. Ṣé you understand? Ó mọ̀ọ́mọ̀ lo fídíò yẹn. Ó wá gbé voice, ó wá ṣe voice over this your discussion tó wà lórí bíbà.
No, eléyìí ó tún gbé jáde differently ni. He showed this picture.
Ó wá Ó kọ, no, ó edit, ó kọ, ó gé àwọn nǹkan, ó gé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ṣé you understand? Ó lo, ó ṣe ní voice over ni. Ó lo fídíò yẹn, ó mute fídíò ibi tẹ́ ti wà kitchen yẹn, ó mute ẹ̀. Ó wá ń play this particular one.
Ó wá play eléyìí over it. God bless you.
Yes, ó wá ṣe lé lórí ibi tó bá ti fẹ́ tó máa ti implicate. Number one, where you said cruise ni, ó gbé síbẹ̀. Where you said bàbá Mohbad yẹn kinní kan kinní kan, ó gbé síbẹ̀ because ibẹ̀ yẹn ló fẹ́ káwọn èèyàn gbọ́. Then ó wá lo ibi tẹ́ ti ń dáná yẹn so that humiliation will be like, ah, bàbá pork daddy, pork daddy, pork kinní kan, bó ṣe sanra, ó wá gbé síbẹ̀ yẹn. Iṣẹ́ tó ṣe bẹ̀ yẹn nìyẹn. That was what he did. Nǹkan tó ṣe síbẹ̀ yẹn nìyẹn. Ẹni tó bá believe Arífá, ẹ àní ẹni yẹn ò sínú Justice for Mohbad. Ṣé Arífá tó sọ tó lọ gbé ènìyàn wá láti Ọ̀yọ́ State, tó dẹ̀ sọ wípé PA Elégùṣì ni, gbogbo aládẹ̀mọ̀ wípé Elégùṣì ọmọ èèyàn làsóhùn tí wàá fi ṣe PA. Arífá tó lọ sí inquest, Arífá tó lọ sí inquest, ẹ pé Arífá nìkan, òun nìkan, ojú Arífá nìkan ṣoṣo lórí mọ́tò Elégùṣì ní inquest, tó dẹ̀ máa serious pa. Ṣé Arífá yẹn ni a fẹ́ máa believe? Arífá tó máa lọ sínú inbox káàkiri, tó máa lọ máa tọrọ owó. Arífá tún jáde with his full chest, á tún máa sọ fún wa pé ẹni tó bá ní voice note òun lọ́wọ́, kó jáde kó wá challenge òun. Arífá tó òun àti Wùmí àmẹ́ tó parọ́ náà, àmọ́ náà, àmọ́ champion náà nínú àwọn méjèèjì. Arífá tó máa parọ́ with his full chest. Arífá, mo iṣẹ́ tó ṣe nìyẹn. Jáde síta tí kì bá ṣe iṣẹ́ tó ṣe nìyẹn, kó bọ́ síta. Iṣẹ́ tó ṣe yìí, èmi gan lè ṣe, but kò pé. Arífá, iṣẹ́ tó ṣe yìí ò pé. Nísìnyí ó fẹ́ ó mà tìgbà tó ti wọnú ilé lọ, tó ti wọnú ẹ̀kú, ó wá jáde, ó wá gbé York Daddy sẹ́nu. Sórí York Daddy, sórí gbogbo àwọn tó ń dárúkọ, ìwọ ní Stock o, ìwọ ní West o, they are loved, they are loved. Wọn ò tí ì bí bàbá lákù bàbá ẹ, bàbá tó bí ẹ sílé ayé, tó sọ, tó gbé iṣẹ́ Arífá, tó gbé iṣẹ́ Fálẹ̀ ẹ lọ́wọ́, wọn ò tí ì bí dá. Kò rè pé ó fẹ́ lé anybody kúrò lẹ́yìn York Daddy. Mo rò pé ó ya wèrè. Mo rò pé ayé ẹ fẹ́ bàjẹ́ ṣáàrífá.
Mommy, mommy, mommy,
Ìwọ bọ̀bọ̀ yóò lè máa ní ẹ̀.
Ó máa try gan. Ó máa try gan.
Kò sí wọ́ wàá lọ wọ́ ò mọ adúrú pẹ́pẹ́yẹ tí wàá lọ rà láti lè fi léyàn kúrò lẹ́yìn York Daddy.
mommy, mommy.
Ó ṣí ere ní ìwọ mọrú ebú tí mo bú bàbá Mohbad ní September 2023 tó ń sọ yìí. Ó yẹ kó lọ crop fídíò mi wà náà. Ó yá wèrè ni. Ó mọ ibi tí fídíò mi wà. Lọ sí kó scroll down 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 ní 2023, lọ crop ohùn mi jáde. Kí tí kò bá ní pa Àrífà, kó sọ wípé nǹkan tí kan fi lọ sọ tó lọ ń sọ lẹ́yìn lélẹ̀ ẹ̀ kan fi tẹ sọ pé tó máa jáde tó máa lóun jà fún bàbá Mohbad rẹ ẹyẹ ẹgbọ́n kan tó sọ tí kò bá ti nípa ẹ. Ìwọ aláyé bàjẹ́ yìí, olórí burúkú, olòṣì Àrífà tó wà nínú ẹ̀wọ̀n tó lọ ń ṣe wedding, tó fẹ́ fi kó wa lómi ọbẹ̀, tó dẹ̀ fi kó wa lómi ọbẹ̀. Ìwọ olè, Àrífà olè, ṣárífà olè lẹ́ ń trust. Ayé yín bàjẹ́. Ìwọ olórí burúkú Ngozi, Ngozi, mò ń gbọ́ Àrífà dá gbogbo ẹ̀ síta, dá síta, ẹ jẹ́ kó dá síta. Àǹtí mi, àǹtí mi, ẹ sọ fún Àrífà kó ayé yín bàjẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, gbogbo yẹn wá pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ ń ṣorí burúkú, aláyé bàjẹ́ gbogbo yín lórí péjì Àrífà yẹn. Gbogbo yín lẹ ti gbé Àrífà ṣépè, ẹ̀yin olòṣì. Ẹ wá jókòó, ẹ wá máa pa bíríkótó, ẹ máa ṣe bíi pé bóyá kinní kan kinní kan. Ẹ wò, ẹ jẹ́ ń stop, ẹ jẹ́ ń stop.
Thank you, thank you very much, ma.
Hello. Okay, I wanted to stop. I wanted to stop Comfy. I didn't know that you want to stop now.
Èmi gan ti fẹ́ stop wọn náà pé tẹ́lẹ̀ pé kan. Thank you very much. And this is it, yeah. I respect everybody. Thanks for the love. And I always say it. I always say it that òtítọ́ ló máa ń gbéyàn lékè.
Sorry, York Daddy, York Daddy, York Daddy. Sorry, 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 sorry. Vegetable Island, please. I'm sorry. Please don't say that. Please don't say that. Please, please, please. Maybe York needs to play that video again for you to see. Please, I'm begging you, don't say that because I mean, you might,
No, I can send. I was no, don't worry. I will send vegetable.
Vegetable Island, no, I wouldn't want you to type that.
I was hold on, hold on, hold on, hold on.
I wouldn't want you to type that in the comment section. I'm sorry, Vegetable Island. Sorry, thank you.
Vegetable. I will send you the video. Don't worry about that. See, for me, I've said since last year when we invited him and he didn't show up, I've closed this case. There's nothing that concerns me with him anymore. And that's why today I'm not discussing him, but I just need to play that video. That was me talking 2023. The one on my Snapchat and the one in the kitchen was I was directed to call him, to invite him after 2 days that he have absconded of having a show when the issue of this BS, this ADA and all that thing was going on then. So, and I put a call through to him and thank you, Mr. Tarzan. Standing order prevail. Okay, we move. We've closed that case, that chapter. So we're talking based on justice for Mohbad. The whole lot of things is happening. Inquest is very close. Two things we are looking at. We are looking at the inquest people that are coming. We are looking at also the people Sanshitu needs to sue as regards this Mohbad case. Quickly, without wasting much of our time, let me say again, I appreciate everyone. You understand? And let me say this prayer again. For you people that you are taking my name here and there, I stand on the authority of God. And I say it categorically on a live show. In as much I never meant evil for you, but you go about meaning evil for me. Evil will befall you and your family before we finish this Ramadan. Inshallah. Now,
Sorry, Psalm 2023. Pack yourself, come out for here. Okay? Pack yourself. Be burned by the Holy fire, Holy Ghost fire. Pack yourself, come out.
Let's go ahead. And please, I want to beg everybody, don't let us talk about it. Barrister Olaide understands the point I'm saying. Bio Billion understand.
And then Barrister to understand what I'm saying. I don't want us to discuss it. Don't mention his name. I've said the only person I can engage on this black app. I've said my criteria. He must have traveled one. So please, Barrister Laide, can you coordinate? Let me quickly attend to something. Barrister Laide, are you there? Break the silence. Let's have you. After break the silence, we have Yeye Babagunwa. Barrister Laide, ṣé mo mute ni? Can anybody hear me?
Yes.
Okay.
Good evening, everybody. Good evening from to the top side.
Let me talk. Èmi ti sọ̀rọ̀ látàárọ̀ kí
Èmi ló kàn náà, èmi ló kàn ẹ ní sùúrù.
Àwọn NGOs ń jà, àwọn
ẹ ti wá lọ́sọ̀tẹ̀ mọ́mí re àánú ni
àwọn
Kò tiẹ̀ tí kan mọ́ mi, kò tí kan mọ́ mi rí àánú tó ti ní kán sọ̀rọ̀.
after mọ́mí re àánú àti hold on, hold on.
Ṣebí mo wà ń bì í. Kò tí kan wọ́n yẹn ní sùúrù, ẹ fọkàn balẹ̀, ẹ
Ah.
ẹ máa jà, ẹ máa jà, ẹ máa jà.
máa sọ̀rọ̀. Kò tí kan yín, ó máa kàn yín, ó máa kàn yín.
Mummy G babe, ẹ dẹ̀ má ṣe yẹn.
NGO babe, NGO babe, bá a lè jà kò possible.
Àhá.
Ẹni tó bá ní ká jà báyìí, ó kàn máa rí i pé ọ̀rẹ́ wa bẹ̀rẹ̀ sí í rẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ni.
Good evening, everybody. I really appreciate this man, York Dada, and I think your knowledge is top notch. And but I was not here even this afternoon or in the morning. I was not here to talk about the riffraff. I'm here to talk about the guy that called himself Ogufe. I don't know his name, but I call him Ogufe. It's not Ogufe White though. This one, Ogufe Multicolor. And I really want York Daddy to be here because I want to ask a question. If there's anything York Daddy is owing Lati and his panelists, I want to know because I've never seen anybody that is so bitter about another person. Honorable, you are back. I said I want to ask a question. I don't know what you are owing Lati's name. You call him your brother. But there's something I don't know where is his bitterness is coming from. No, before I just sometimes I want to overlook his shenanigans, but sometimes I want to because already in my head I say I want to DM you, I send my number, then I want to talk about him. I don't know if he has anything against you, or maybe there's something Yorùbá máa ń pè ní má jẹ́ kán gbọ́ tí èèyàn ṣe síyàn lábẹ́ tó lè because it's getting too much. I was passing because last week I went to do this spy number, this spy account. So before I will come to our own platform, I want to spy on people. So I went to spy on. When I got there, yes, it's because I said I went to spy on him. I never,
It is called gbéborùn, gbéborùn in Yorùbá let people.
I never, I never, I don't want to say this, but I dislike his character. You know why? Anytime I want to talk about him, you say, don't talk about it's my ẹ̀gbọ́n. But I never see anything like that could make you call him your ẹ̀gbọ́n. Because I don't think in my over 50 years of living my life, I've never seen anybody I call my ẹ̀gbọ́n that behave stupidly like this your ẹ̀gbọ́n. Today, so when I was spying, I think Arifa was busy doing his own, and Onile was maybe streaming Arifa or listening to Arifa. And then there was a man on that platform. He said he had known Baba now for over 40 years. His name is something, maybe Owueye or something. He said he has known Baba in the days of Ile Baba Miliki, all that. The man said something that I don't understand because but someone come in and say Okay, the man said, why he want to know if Baba is still collecting 50, I mean, 100,000 from Bukky Jesse. So someone now call him and Latina cut the call and tell the person to come to the panelists. The person come up because maybe it's Prince, but I don't know, not this other Prince. That one now say, why will you go from you know Baba for 40 years and jump to 100,000? That what's the relationship between those ones? Along the line when they were talking about, because that was not where I'm going. Onile now said, including York Daddy. I was expecting Lati to tell Onile to stop. Someone said, York Daddy. He said, no, it's my brother. Àbúrò mi ni, ẹ má sọ̀rọ̀ ẹ̀. But he was giving Onile the hand to keep talking. The only thing is that Lati was not the one saying those things, but he's giving gesture to Onile to talk down on York Daddy. That didn't sit well with me, but I put my own, I mean, comments there and I left. And when I left, I said, I want to know why you don't allow people to drag this Latisne like I pass my neighbor generator. Kò ní ẹ̀mí nǹkan tó ń ṣe, kò ní agbára kankan. Because nǹkan tó ṣe lénìí, tó bá ti ń ṣe sẹ́yìn tí mi ò rí, tèmi ó pain. It's like when you cut me and then look for a nail or a needle and put in that injury you place on me. I know why I'm talking like this, because you never allow anybody to disrespect that guy on your platform. Even though there are things you have done to him that is making him angry the way he is, because I see a lot of anger in him. He's not supposed to allow that nitwit called Onile to talk down on another person you call your brother. So you are telling me now with your mouth that ẹ má bu àbúrò mi ni or it's my brother. Then you are giving Onile the injection. Onile o ṣáà understand. O mọ ibi tá a sọ, mọ nǹkan tá a sọ yẹn. You are telling that guy to keep only insult on the person you are calling your brother. And I was thinking that, ah, mo máa béèrè lọ́wọ́ York o, ṣé honorable ò tí ì gbowó lọ́wọ́ Làtí àbí honorable ò tí ì bára. I'm telling you because I don't want to feel like if I'm saying this, if I have my platform, màá drag ẹ̀. Torí I don't like, if I don't like you, I let you know I don't like you. I don't hide. If you do anything wrong, I will tell you. No matter how much I love you, I will still tell you I have done something wrong. So if you allow that type of Onile is talking, someone just come in there and be asking, ah, ṣé ìwọ náà tó ló mọ bàbá 40 years ago, ìwọ ò ṣe é pé kó máa fún ní 100,000 yẹn tó wá jẹ́ ọ̀rọ̀ Bukky ló ń sọ. But Onílé was insulting you and Lati is nodding the head. So that is why I'm here to ask you. Because if you cannot tell me here, oh, I will still DM you. I will still DM you.
Your daddy, before you answer, York Daddy, can I quickly chip in something? I want you guys to know that Lati has a stakeholders. His stakeholders are the people that are always there 24/7. Tí wọn kì í kúrò ńbẹ̀ rárá. And before the show, I want to believe wípé they've had their meeting. He only behave like a coward that he is. He will not say it, but we allow other people to say it, and he will not stop them. That is how a coward will behave.
Mummy Àánú, sorry ma, ẹ má bínú ma.
God bless you.
Ẹ má bínú. Prince, York Daddy, I don't know who dropped Mommy Elizabeth. Tó gbé Prince wọlé, ọ̀ tí sọ̀rọ̀. Okay, ṣé mọ, okay.
Bóyá kọ́ ìdúró bẹ́ẹ̀, all right.
Bóyá Prince tí mo sọ pé ó béèrè kẹ́ni ẹ máa fún 100,000 lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ti ń dá yín lóhùn láti.
Ẹ kálẹ́ o, everybody.
Torí bí mo ṣe wà yìí, mo máa sọ̀rọ̀, mo máa lẹ́lẹ́rìí.
Ẹ kálẹ́ ẹ̀yin mummy wa. Ẹ kálẹ́ everybody.
Hold on, hold on, Prince. Hold on, Prince. Hold on, sir. Ẹ jọ̀ọ́ má bínú. Mommy Rihanna, please finish up.
So mo fẹ́ believe wípé they are saying his mind. Honestly, I mean, we are not babies. Wọ́n ti rẹ gun wọn, wọ́n kàn dé wá ń shoot through him ni. They are the ones shooting through him. You will not allow us to malign him, to assassinate his character, to say bad about him. Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni. And of a truth, it got to a point that tí mo wò pé bóyá there is more to it tẹ́ ti ṣe síra yín lọ́wọ́ tẹ́ fẹ́ káwa tó wọ́kù gbọ́, because ẹ̀gbọ́n kankan ò lè máa ṣe bí eléyìí bí yóò tiẹ̀ tán pẹ̀lú èèyàn for the right that you gave him that respect. You respect him behind him, you respect him before him. Abba. Yeah. Lati is just 52. Tó bá dẹ̀ máa pé 52 ọdún yìí ló máa 52 now. Ìyẹn gan tó bá jẹ́ age ẹ̀, ọwọ́ díẹ̀díẹ̀ lára ń fẹ́.
Ó dẹ̀ ti yọ ó ti yọ dànù tán bí òróró tán gbé sínú kinní.
Ẹni tó bá mọ bẹ́ẹ̀ni, ẹni tó bá mọ iyì wúrà òun là ń tà fún o. It's about ṣẹ́rí gbogbo kíní tó ń lọlẹ̀ yìí. It's because we are on the gods. Kò sí àkọ́kọ́ tó like ìjà àbí wàhálà, but when it get to a point tí aláṣejù bá ti ń ṣàṣejù, ẹ jẹ́ ká fi wọ́n pé aláṣejù ni. Thank you for having me.
Thank you very much, ma.
Is it that is why Prince gòkè torí láti sẹ́ni Prince fi gòkè.
Ẹ wọ́n ní mummy yé ní àwọn fẹ́ sọ̀rọ̀ after.
Ẹ jọ̀ọ́, Ẹ jẹ́ n sáré sọ tèmi.
Alẹ́ máa mú. Ìbàjọ́ wà papọ̀ lọ́sàn-án yìí.
Yèyé náà fẹ́ sọ̀rọ̀. Ok.
Hello.
Ìgbà tá a dẹjọ́ wà lọ́sàn-án yìí, mo ní àjọ ń gbọ́ nǹkan, ẹ̀yin lẹ play show láti sinẹ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́ jẹ́
Àwa jọ ń gbọ́, mo á ní mummy yé tí mo ń lọ síbẹ̀ yẹn ń sìn, mo ń lọ pè síbẹ̀. Immediately I call direct call.
Yes, you said it true.
Tẹ́ bá rántí, that what I said. I make a direct call to that show. Mo dẹ̀ jẹ́ ìgbà tí màá yẹn sọ̀rọ̀ yẹn pé bàbá yẹn, àwọn tí ń ka kinní kan kò tẹ̀ mọ́ pé critical thinker yẹn, àwọn yẹn náà control ẹ̀, àwọn BJ, bóyá òun tẹ̀ fẹ́ béèrè ṣé bàbá yẹn sì ń gba hundred hundred thousand yẹn kinní. Ó ṣàbẹ̀rẹ̀ sí béèrè question. Lẹ́yìn yẹn, mo pè wọlé síbẹ̀, mo wá béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀ pé bàbá tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀ ń béèrè pé Bukky ń fún lówó, torí ẹ̀ ní Bukky ṣe ń bá ẹ conscience ẹ̀. Mo ní ẹ̀yin tẹ́ sọ pé ẹ ti mọ̀yàn for over 40 years. Mo ní how much, and you said you are in UK, which is that £100 is £50, 100,000 is £50. Mo ní ẹ̀yin ò lè máa, ẹ̀yin náà máa fún ní hundred hundred thousand náà kẹfì buy conscience bàbá yẹn. Àbó pọ̀jù fún yín láti fún ni? Kí ni kí ló fún yín? Torí pé Bukky ń fún lówó yẹn, Bukky ló ń sọ nǹkan tó máa ṣe fún un. Mo ní ẹ̀yin èèyàn ẹ burú gan. Mo wá drop. Bó tó wá ń gbọ́ nǹkan tó wá ń sọ, mo ṣẹ̀ṣẹ̀ wá kúrò, mo wá request kan gbé mi wọlé kó lè mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yẹn, I'm not a fake profile. Ó tún wá sọ̀rọ̀ kan, ó ní bàbá yẹn máa ń ṣépè, akọ́ máa ṣépè, akọ́ máa ṣépè, akọ́ máa ṣépè pé ẹ tẹ́ ti pọ̀ jù. Mo á ní bàbá tó sọ̀rọ̀ iṣẹ́ tí rẹ́ni tó sọ̀rọ̀ báyìí, ojú mi ni mo gbé wọlé yẹn o. Orí ṣó ìyájọ́ níní lọ́dọ̀ láti sinẹ́ ìgbà ẹ ó tún made mention Daddy York. Mo wá ti rí wípé àwọn tó ń support bàbá yẹn, either financially, morally, àwọn ló fẹ́ máa attack. Ìyẹn láti wá gba ti Daddy York yẹn mọ́ lẹ́nu pé no, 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 ẹ má sọ àbúrò mi ní nǹkan kan bẹ́ẹ̀. Mo wá dá lóhùn, mo ní bàbá ẹni bàbá yẹn ń ṣe pé, mo ní sẹ́yìn gbàdúrà kọ́mọ yín kú? Ó gbàdúrà kọ́mọ yín kú? Mo ní ẹni tí nǹkan ṣe ló lè mọ ibi tí abẹ́rẹ́ yẹn ti gún òun, òun ló lè mọ iná tó jó òun lábẹ́.
Mo ní tó bá jẹ́ mi, ìwo gan ni máa gbé tí máa fi ṣépè fún gbogbo yín. Ìwo ni máa tọ́lá. Máa fi wọ́n fún yín ní bí ẹ ṣe ń gbowó lórí app yẹn tẹ́ tó wá fẹ́ fi máa ṣe òun níjàmbá yẹn. Mo ní èpè tí bàbá yẹn ń ṣẹ́ nìyẹn nà pé gbogbo ẹni tó bá tó fi owó orí ọmọ òun tó wá fi ń ní òun lára, nǹkan báyìí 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 ló máa rí fún ẹ. Wá lépè yẹn pọ̀ jù. Mo ní tẹ́pẹ́ ẹ bá pọ̀ jù, sọ pé yín lórí social media yìí ni. Ẹ jókòó sílé yín náà. Ẹ tó bá wù ẹ ìpele pé máa mọ́ náà. Ẹ tó bá wù ẹ pé ò lè mọ́. Èpè ní bàbá yẹn ṣe tó pọ̀ jù. Ẹ tẹ́pẹ́ ẹ bá ti pọ̀ jù tí dandan kẹ tán TikTok ni. So bó ṣe drop nìyẹn. So kì í ṣe pé bóyá mo wá defend láti jẹ́ o, Madam GT7, Margaret Thatcher of our time. Mi defend that is now. Àjọ wà lórí show yìí lọ́sàn-án. Ibùkún gbogbo àmì iṣẹ́ Bluetooth ni mò ń lò. Bí mo ṣe ń ṣiṣẹ́ lọ lórí rédíò náà ni mo tún mo ṣe ń gbọ́ yín. Mo dẹ̀ sọ fún yín pé mo ní mo fẹ́ lọ attack man tó ń sọ̀rọ̀ yẹn ni. So secondly, mo tún pè sí ìgbà tí Yomi náà tíyẹn náà tún sọ̀sọ̀kúsọ, mo tún wọ ọbẹ̀ again torí mo ṣe kó mbẹ́, mo padà wá sọ́dọ̀ èyí tí 70, àjọ continue lórí chat yẹn. Mo wá gbọ́ tí Yomi náà wá tún sọ wípé now, Barrister Ọláìdé, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ correct mi fún kankan àti Barrister Tosin, ó dẹ̀ pé bóyá wà ń bẹ̀ àwọn tẹ̀ jẹ́ barrister tó ráwọ̀ kì í ṣe barrister o, but akàwé díẹ̀, but àgbóyìnbó rẹpẹtẹ ni. Now, this coroner inquest, who established it? Is it not the Lagos State Government? Àwọn not establish it.
100%.
It's Yomi o. It's Yomi that established it.
Ẹni sùúrù ma. Now, the coroner inquest was established by Lagos State Government, headed by a magistrate, which I believe 100% after the conclusion of that coroner inquest, the magistrate will put up his write-up in white paper. He will put up the write-up. After the write-up, he will put conclusion. After conclusion, he will put his recommendation.
100%.
Òun ló máa gbẹ̀yìn ẹ̀. And one copy will be forwarded to the Lagos State Governor. One copy will be forwarded to the Attorney General of Lagos State. Then Attorney General will study his own legally. He will call the DPP. They are comprised of lawyers. The recommendation of the magistrate. That magistrate senior those lawyers of that DPP. Any out of those recommendations, if one is omitted there, quote me and quote me right. If any name of his recommendation that they should call to the High Court, if one name is missed there, because a copy of that white paper will be given to SAN Shittu, which is TCC, one must be given to SAN Shittu and any other lawyer that present for that coroner inquest. If any name is omitted, SAN Shittu has the right to petition the Lagos State government, the Attorney General of Lagos State, for not following the order of the coroner inquest. That's what I told them, that they should not buy the narrative of Yomi. Yomi, you should stop that nonsense. That's your narrative. You are still continue on it. You stop it. That is how I stop Yomi on that show
This man will not sleep.
and go away.
Iṣẹ́ láago 3 òru.
So thank you very much. Doggy, York Daddy. Sórí ọmọ Arífà yẹn, àwọn tó bá ti tó yan, ẹ má máa dá wọn lóhùn, wọ́n máa dọ̀tí yín nìyà. Ọmọ tó ń barun àwọn 419 babaláwo yẹn.
Sọ̀rọ̀ máa dá wọn lóhùn. Ẹ ti rí i pé ọ̀lẹ ọmọ ni, ọmọ tẹ́bí ń pa.
Abúra ọ̀sà.
Thank you, thank you very much.
Ẹ má máa dá wọn lóhùn, ó máa bá ó fẹ́ fi ẹ́ pawó lórí social media ni.
Abúra ọ̀sà.
Don't listen to him, don't answer him. If you are replying that one, wọ́n máa fẹ́ mọ ẹni tó ń jẹ́ York Daddy, York Daddy, àwọn èèyàn máa.
Exactly what we're saying. Thank you.
So don't reply him, just ignore him.
Prince, wọ́n ní kẹ́ repeat nǹkan tẹ́ sọ ń sìn, àwọn èèyàn kan ti miss out.
Kí ni mo sọ?
Ah, nǹkan tẹ́ analyse nsìnsìn ni.
Ṣé against the coroner inquest or against York Daddy?
Prince, ẹ má dá ẹ má dá Ṣóyẹ́sì lóhùn jàre.
Crocodile, I'm telling you, crocodile, ẹ wo comment ẹ̀ náà.
Don't worry about
Mi ò kí ń wo comment because most of these people, they are fake profile.
Crocodile òru lóru yẹn máa ń wọlé.
I don't look at it.
Late late comer.
No, Crocodile here.
Late comer.
So
Rè Ọlọ́run kò ṣèyàn rè.
No, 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 no. Crocodile hear what happened.
ọ̀nà
Crocodile just wants oh, come on loud any.
tó yes, bẹ́ẹ̀
You understand? And what Prince have said.
So that is the system.
Late
That is what is
and at the
crocodile.
happening in coroner inquest.
right time and at the
Any coroner inquest established by the Lagos State government, if any out of that recommendation of that magistrate is omitted, wọ́n ti gbé nìyẹn.
What is loan to get you? Thank you very much, Prince, for all you do for justice for Mohbad.
So for one thing, Prince, I want to say this. Honorable will not answer Arifa, but àwa kan ṣì wà àti bá a ṣe àgbo sílẹ̀ ẹ ní sùúrù mà.
Mo fẹ́ béèrè question. Ẹ lọ sí platform yìí náà. Ah.
Mi ò ní platform mi lélẹ̀, mo lè já yín bọ́.
York Daddy, ẹ máa bá ètò yín lọ jàre.
Àní mo ti ní kẹ́ máa jà.
Ọlọ́run lè máa wà pẹ̀lú gbogbo yín
Ẹ máa jà, ẹ máa jà. Ẹ jẹ́ kí èyí sọ̀rọ̀.
Mo lè já yín bọ́, mo dẹ̀ lè já York Daddy bọ́, èmi ló ní
Mo ti ní kẹ́ jà.
baby billion àbí kílẹ̀ tí máa ń pè òun ò tẹ̀
platform lé mi.
Bio billion.
Bio billions.
Bayo billion.
Bí ibo.
Ẹ̀hẹ́n, ẹ má dá wọn olóòórùn yẹn lóhùn jàre, àwọn tó lè jẹ́ èèyàn
Thank you very much.
At the right time, àwa sì máa dá lóhùn.
ló bí sí tó.
York Daddy lè má dáhùn, a sì máa dá lóhùn.
So I always follow you.
Tóra gbọ́ pé ebi ló pa jáde.
Ẹ̀kọ̀ọ̀kan báyìí máa ń wọlé ńbẹ̀ náà ni, but ṣe mọ̀.
Thank you very much, Prince. God bless you.
Ẹ máa ṣe iṣẹ́ yín lọ, gbogbo ẹ̀ náà làwa náà ń follow. Ojú mi mo gbé jáde, ẹ̀mí ìgbójú mi sa ẹni tó bá mọ̀ pé kò tẹ́ lọ́rùn kó wá bá mi.
Thank you very much for all you do. We're still on Mr.
All right.
Tarzan. Thank you. Standing on the standing order. So let me critically answer, Break the Noise. She asked a question that if there is anything, I can say it authoritatively without any fear of favorism that me and Lati, there is nothing shady or secretive. It's just somebody I like. Mo kàn like one. Bó ṣe máa ń ṣe yẹn, mo kàn like wọn ni. There is nothing. And it's somebody.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, honourable, mo gbọ́ nǹkan kan.
Ẹni sùúrù, ẹni sùúrù,
Báwo náà ṣe ń ṣe? Mo máa gbàgbé ni, mo máa ń like tètè béèrè questions.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Tọ́rọ́ máa.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And this is it. It's just a natural thing. And I think I've given him enough respect by saying that people should not talk down on him, and which I expect every reasonable person, because if I've put you in a place of this is my person, and you allow people to rubbish me where you are, then I believe indirectly you're not, you're telling me that, oh, this is not who you called me to be. You understand? And like I said, àtijọ́ tí mo ti ṣe báyìí sórí ọ̀rọ̀ wọn tí mo ti ṣe báyìí was the fact that I sent a voice note about the counter petition that Critical Thinkers did. And now let me say this. Please, Critical Thinkers, they are not competing with anybody. Critical Thinkers are not in Justice for Mohbad to take glory. As a matter of fact, Critical Thinkers used to be underground. Nobody knows about them before the brouhaha that happened. And our name was mentioned. We were not to be known before. So we're not doing it for show that Shekari me. No, we are not competing with anybody. Whatever we've done, I keep saying it. Whatever we've done, we've not asked a penny from the public. We've not requested one naira support from any public. We've been doing it in our own little capacity, in our own small change tọ́lọ́run ti bless wa fún. And we are not competing with anybody. And that one that I sent him petition Wùmí, someone dẹ̀ sọ pé ah, àwọn ò lè promote ẹ̀ lórí page wọn. So be it. So he has defined the kind of ẹ̀gbọ́n I used to call him. So for me, he's on his own. Me, I'm on my own. I will look for another person I will call ẹ̀gbọ́n because he has shown to me that he cannot be my ẹ̀gbọ́n. If I've been a brother that did not allow his name to be dragged or to be talked down on any platform I am, but anytime they send a whole lot to me on his platform, and I will be like, really, but it is what it is. Bóyá màá lọ wá ẹ̀gbọ́n mi nìyẹn, màá wá ẹ̀gbọ́n mi síwájú. But for the sake of this show, I've respected him enough, and I can categorically say it. Wọ́n gba 10 years lọ́wọ́ mi, but I respect him. I respect everybody. If you notice, I'm a very respectable person. I respect everybody across board. But once you cross your boundary, I will just lay low. You understand? So mi ò ṣe nǹkan kan sí wọn lábẹ́, wọn ò ṣe nǹkan kan sí mi lábẹ́. I don't know. I don't know. I don't know. But it is what it is.
It's okay, Ojare. No explain to anybody again.
Thank you.
Abeg, before Mommy Yeti, before Mommy Yeti, I break the noise we fight.
Mummy Jíbè bọ́ ẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀ ní mi ní jẹ́ kẹ́ ẹ̀ ní mi ní jẹ́ ẹ̀ ní mi ní ẹ̀ ní mi ní jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Yeye want to talk. Irọ́ lẹ pa. Ẹ bá Mommy Yeti jà, ẹ ti ń jà látẹ̀kọ́.
Ẹ̀ ní sọ mi ní ẹ̀ mi ní jẹ́ ẹ̀ mi ní jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ẹ má kọra mọ́ mi, ẹ má kọra mọ́. Ẹ̀yin àti Mommy Yeti lẹ̀ ń jà. Yeye bọ́ bá gún àgbà náà.
Èmi àti Mummy Yétì ó yẹ kẹ́ mọ̀ pé èmi àti Mummy Yétì ò lè jà láéláé, kò possible
Ẹ má kọra ẹ Yeti lẹ̀ ń jà. Àyè máa jà.
Okay,
Yeye
láyé.
we have a lot of requests so that we can bring people up.
Yeye ní kẹ́ ọ́ ti request látẹ̀ nǹkan. Máa já yín bọ́lẹ̀ ǹsìn. Ọlọ́run yọ yín tó fi mi ṣe moderator.
Okay, that's that, and I appreciate that. Mommy, break the noise. I appreciate that your question, and it shows that even the small me that ask an elderly person like you not to go that route, you still obey my own small pé à, ẹ tún rò ẹ wo ti tèmi torí ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé mi ò kí ń gbà kan drag láti kinní kan kinní kan, ẹ tún máa against what you wanted. That shows that ẹ respect me, èmi ọmọ kékeré, Ọlọ́run àpọ́n yín náà ni. But again, it is justice for Mohbad. Orí Black App náà láti pàdé. And I keep on saying it, I've met beautiful souls on this Black App. There's no gainsaying about it. You understand? So thank you very much. I've answered your question. Let me quickly go to Yeti, Yeti 70. Yeti 70, let's have you.
Good day, everyone. The host,
Mommy Babagun will be preparing.
Barrister Laide,
I will still bring people up. Please let me use your space. I'll bring you people up. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Yeah, I continue, ma.
Ebun something, sorry. Mommy Yeye Bobagunwa, Mommy NGO, GB, and the commenters. My advice to everyone that really want justice is that there are some ants they send out on this black app. Huh? We don't need to respond to them. Someone like me, I know the people that are sending them out. Those are the people I'm going to crunch. Ẹ má bínú, Daddy York. I'm going to crunch them. Those people send them out, I know them. So èmi ò rán those ants. And for that one, tó kàn ń pariwo, because on my live show today, a lot of people was commenting, "Hey, he's mentioning my name. Hey, èmi ò ráyè gbogbo yẹn. Yomi lèmi mú dání, mo dẹ̀ máa kan sí méjì ni. And I'm saying it openly. Yomi, ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ lórí kínní. I even asked that question. DPP, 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 come on.
Why are you confusing a lot of people on this J4M? Yomi, go and sit down. Olè ló wá jà. And I will not stop. I will still coming for Yomi Fabiyi. Ṣé gbọ́ àbẹ́gbà? You see, all of them that come out from yesterday and today, it's because of Yomi Fabiyi. It's a game. Wọ́n fẹ́ fi distract ni. So we are not, I Yeti 70 will not come for Yomi Fabiyi. It's because of Yomi Fabiyi gangan ni. Because Yomi Fabiyi is the instrument they are using against justice. That's why Yomi Fabiyi is always attacking Baba Mohbad. Wọ́n ní nǹkan tó bá wà nínú èèyàn tó bá sọ síta, ó wà nínú ẹnì kó tó sọ. So kò sẹ́nì kankan tó lè defend Yomi wájú tèmi. Yomi ti ń sọ kínní yẹn against Baba Mohbad. Gbogbo words ẹ̀ tó bá ń spit out báyìí is about Baba Mohbad. And enough is enough. To me, Yeti 70, Yomi Fabiyi, your time is Mm-mm. Your time is gone. Kò sí nǹkan tó lè ṣe kan lórí bímọ. Kò sí bó ṣe lè gbogbo bí tó bá lọ. Ọmọ screen record bẹ̀, and I will continue playing your voice. Káwọn èèyàn máa sọ pé kò sọ, ó sọ náà. I will play your voice. Èèyàn bí ní Yomi Fabiyi. That is why, ẹ má bínú, I will mention Latisne. Orúkọ kan tí máa mention níbí nìyí. That is why on Latisne platform today, àwọn ọmọ kan tó dé tó fi ń jà ẹ́, ó yẹ kó máa sọ̀rọ̀ ẹ Wùnmí ni. Ẹjọ́ ibo lẹ wà nígbà tó ti coroner inquest, tó hold coroner inquest? Someone like me, Yeti 70, always calling Wunmi and Adura. On my caption, I always say Wunmi and Adura kpai Mohbad. Ibo lẹ wà? Nǹkan tẹ̀yìn ṣe ni pé you are just bashing Baba Mohbad that time. Ẹ jẹ́ ká change ẹ̀ over, ká turn ẹ̀ now. And bash Baba Mohbad that time ni because of Yomi. Ẹ ti rò pé Yomi ni ọ̀ní sí coroner inquest. Wá dé ní gbogbo yín wá ń sọ, wọ́n ń jà, wọ́n ṣe, ẹ̀yin gan lẹ́ ń ṣe fracas. Kí ni fẹ́ sọ ń pa Yomi Wùnmí? Kí ni fẹ́ sọ ń pa Wùnmí? Ìgbésí ayé Wùnmí ni kó lọ bá San Wahab Shittu àti other lawyers in the court. Kó lọ bá wọn, kó lọ káwọ́ sẹ́yìn. Kí ni mo fẹ́ sọ? Yomi gangan gangan ló láti kúrò níbi nínú nǹkan tá à ń ṣe yìí. That is me. Yomi nídìí láti kúrò. A fẹ́ Yomi. Ẹni tọ́mọ ẹ kú tọ́pọ̀ ọmọ ẹ sọ pé òun ò fẹ́ Yomi, kó lọ. Wọn nídìí. Let me tell you something. Baba Mohbad ò nídìí láti spit it out. You don't want to work with the father of the deceased. That is a slap. Ẹ̀yin ẹ̀mi ní fi pín ní bú yín. Ẹ wá ń pọn Yomi. Who is Yomi? Àwọn ọmọ wa tàbí sílùú ìgan wọn ọmọ Yomi. Wọ́n mọ àwọn Gabriel Afọláyan. Wọn tẹ mọ ẹni tó ń jẹ wọn ní who is he? Tó wá ń fọwọ́ lálẹ̀ fún yín. Tẹ́yìn náà wá ń ṣe bí babíà ńlá. Please, this is not a fracas. I'm sending the message out. Enough of all this rubbish. Ẹ̀yin náà lẹ gbé Kàrímọ́ wá. A ní mo ní mi ò fẹ́ Kàrímọ́. Kò sí èbúté ẹ̀bú mi. At the end, Kàrímọ́ yójú sí yín padà torí ẹ̀yin lẹ ṣu sí lọ́wọ́. Kò lè tó bá máa yójú sí mi, yóò ṣì Yétúndé Yétí 70 ránu nǹkan tó lè sọ nìyẹn torí kò sáṣìírí mi lọ́wọ́ ẹ̀. The same thing náà ló ń ṣe lórí Yomi. Ẹ̀ ń tọpọlọ yín mọ́lẹ̀ ni. Bí yóò bá tiẹ̀ kàwé yẹn akọgbọ́n. Enough of all this rubbish. Ṣe rò pé yóò nídìí láti rest ni, but torí ọmọ ọmọ yẹn tó fún ní justice ni. Ó ti pọ̀ jù náà, kí ló dé? Ẹ dẹ̀ wá ń fọwọ́ lálẹ́ bí pẹ́yìn lọ gbé power of Anthony fún. Everybody ní bàbá Mohbad pín power of Anthony sí lọ́wọ́. Even Mr. Muyiwa gan. Tó bá ṣe kinní máa call wọn out. Everybody lọ pín power of Anthony sí lọ́wọ́. Kò sí. Wọ́n já fún wa bíi búrẹ́dì ni, wọ́n fi èékánná já sí gbogbo wa lọ́wọ́ ni. Tó kí bàbá ní bàbá kó lè rí justice. Because tẹ́yìn bá ṣe dáadáa ń bì, táwọn critical thinkers bá ṣe dáadáa ń bì, tẹ́mi náà bá wò pé ah, Ẹ gbọ́, a dẹ̀ lè ṣe báyìí o, ẹhẹ́n, bó ṣe lè dódindi nìyẹn. Àwọn èèyàn kan wá wá láti underground, wọ́n máa gbé owó fún yín. Owó ni gbogbo eléyìí, nǹkan tí ẹ fi rorí yín nìyẹn, owó. Gbogbo ẹnu mo fi sọ, owó ni. Yesterday that, ẹ wò, má pè lórúkọ ẹ̀mí ìfẹ́ bu lórí bíi that onílé. Ẹ burú ṣá. Kẹfì mọ nǹkan tí mo ń try láti sọ. The same format òun ni Arifa lò fún York Daddy lẹ́nu wípé ṣèbí àwọn tí wọn ò like bàbá Mohbad tẹ́lẹ̀ ni. The same thing ni onílé lò fún mi. Mo tákò ẹ̀ padà ni. Ò ní jẹ́ gbogbo ibi tẹ́mi bá lọ, gbogbo èèyàn mọ̀ pé mi máa kò sọ̀rọ̀ bàbá Mohbad tẹ́lẹ̀ sọ any platform. Wọ́n sọ pé ṣèbí èmi ti nítorí ẹ̀ lèmi fi kúrò lọ́dọ̀ Latisne. Èmi mo mọ nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ Latisne because of that compromise DNA tí ènìyàn ṣòro fẹ́ ṣe, tí wọ́n ń gbé ní platform kí lorúkọ ẹ̀, ọmọ yìí Wunmi. And this TB Kenny always going round round round. Ah, wọ́n ní Gùrẹ́sì ló sọ wípé kọ́ má sọ result o, tó bá ti ṣe DNA yẹn. Ṣe dẹ̀ mọ̀ pé Gùrẹ́sì òun àti Caro White. Mo lé lọ́dọ̀ The Music Pivot. The Music Pivot ó lè jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí. Mo ní no, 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 ẹ má bring rubbish wá síbí. That's why most of them, they don't like me, because ma ṣọ́ọ̀nù wọn ni. Àgbàlagbà ni wá, kà máa ṣe chọ́chọ́chọ́chọ́chọ́chọ́. And I went to Latisne platform. Mo wà ní comment section. Bọ́n tún ṣe bóyá ó pè wọlé ní àbí kọ̀ọ̀kan mi ṣe tẹ request ni. Mo nínú Latisne kò rí bẹ́ẹ̀. Báyìí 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 ni wọ́n kéyìn lé mi ni. The only person that supports me is that girl Àyànfẹ́. Àbí ó yá wèrè ṣe onílé. I don't even know you. Nígbà tẹ́mi wà ní platform Latisne, mi mọ ẹni tó ń jó onílé. It's those girls ni mo mọ̀. Mi mọ ẹni tó ń jó onílé. Ìwọ irú ẹ̀ ló fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀ story Latisne, platform Latisne fèmí. Olémi èmi ń sọ̀rọ̀ bàbá. Gbẹ̀yẹ pé ó lè ní nǹkan tẹ́ máa jẹ́ òjẹ́ gbọ́n. Wọn ní máa gbó ìyá yín tó fẹ́ mú mi sí ti bá sọ̀rọ̀ bàbá ẹ lọ mú wá. Ẹ̀yin wèrè dédé yìí, ẹ̀yin kà. Pocket yín nìkan ni. Senator Ish said one thing. What is your motive of joining J4M? Kí ni motive yín tẹ́ fi wá join J4M? Ẹ̀yin ìka dédé yìí, ẹ máa rìn kiri bí bàbí àlá, wọn máa rán yín iṣẹ́, ẹ dẹ̀ máa pera yín ní responsible father, responsible husband. Wọ́n á jí yín bí tẹ́ bá kí pọ́nrán sí ìyàwó yín gan-an, ẹ máa fò dìde ní. Irú Kàrímọ́ máa rán yín iṣẹ́ bí errand boys. Ẹ̀yin errand boys lẹ́wọ́n fẹ́ sọ̀rọ̀ sí mi. Ṣé wọn ò forí yín mọ ẹni sí ṣá? Daddy York, sorry, let me ẹ jẹ́ meet, mo ti fẹ́ go for ẹ jẹ́ meet.
Ṣé mo lè gbọ̀rọ̀ lọ lẹ́nu yín?
No, ẹ má ti gbà easy. Yeye Bobagunwa, Yeye Bobagunwa is going next, please. Mommy Detola, please hold on. Yeye Bobagunwa is.
Ah, mo York, mo fẹ́ fàájà mẹ́ẹ́.
No, ẹ má, ah, mommy, ẹ má, ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ah, Ọláìdé dà, Ọláìdé dà.
Ẹ má ẹ sì máa fàájà.
Mọ́mí Yèyé Bọ́ba Gún wa, mo fẹ́ fàájà, ẹ jẹ́ n sáré fàájà kí n tó
Ẹ má worry, ẹ máa fàájà,
Ẹ má
sọ̀rọ̀ mọ́.
ẹ fàájà.
fàájà, ẹ má fàájà. Ọláìdé tó yẹ kó máa ṣe standing up. Where is Mr. Tarzan? Òun rẹ́rìn-ín comment section, àbí? Oya, mommy Yeye, let's have you.
Good evening. I stand on all existing protocols. Good evening, everyone. Honorable York Dada, good evening to you. How are you doing? Èmi tiẹ̀ mọ̀ pé I didn't know so much was going on today. I was very, very busy. At some point, I went on Mommy Yeti's platform. Mi ò tiẹ̀ mọ̀ pé nǹkan kan ń lọ nígboro until I started seeing comments. Ìgbà tí ǹdẹ́ máa débẹ̀, èmi tí ó ti late. Mi ò bá nǹkan kan mọ́. Nǹkan dẹ̀ ń bá àwọn ìràlẹ̀ràlẹ̀ ní, but it is what it is. Honorable York Daddy, I make bold to say it here. I stand by you. I believe you. Whatever anyone says, mi ò mọ voice note, mi ò gbọ́ nǹkan kan, mi tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ náà. Because even on Mommy Yeti's platform, she wọ́n kàn fàájà lọ ni. So I was listening with my AirPod and I was working at the same time.
Mi tiẹ̀ mọ̀ pé ẹnìkan ń ké àgbọ́ pa o, Àṣàkẹ́ ni wá o, wọ́n ti gé wa létí lọ o. And mi ò dárúkọ ẹnì kankan o. It's not about fear. But one thing that I do not like is when you and someone have a conversation and the person brings it to a public space without seeking or sorting your consent. That's a big crime. If you record me without my consent, I keep saying it, I will not let go. So therefore, I don't record people. It is not right. It is not appropriate. Only low lifers will do that. When you want to use conversations, private, private. If I want it public, I'll call you on a live chat and then put you on a speaker. How would you record me on a private, èmi àti apera wa lẹ́yìn outside the black app, a gbé lọ sórí app mi, and you have the audacity to record me? It should not be happening. Àwọn olórí burúkú táyé wọn ti bàjẹ́ náà máa ń ṣòṣì yẹn. People who don't know what it is to own a mobile phone will do that. It is when you don't know what the use of a mobile phone, when you do not know the use, that is when you want to record private conversations. It should not happen. It should not. And only wicked, wicked and dangerous people will do that. Cowards. Cowards, you go and cut and paste. I don't want to talk about all these things. It's just too dirty. It's too razzy. Could make sense for me. But I tell you the truth. If I speak to you behind closed door and you record me and you play it, if I hear it, if you want to do it, make sure you get my consent. Honestly speaking, make sure you get my consent. Likewise, I will not even record you, not talk of going to play it. What is that? I'm a coward. And immediately York Daddy was saying this and I said the date. Can you put a date on it? And it was good, 28th of September, 2023. Some people, it took them 5 months before they understood Baba Mohbad. Some people, it took them 8 months before they understood Baba Mohbad, before they knew that, okay, he had no hand or he had no inclination of what happened to his son. And then you're bringing that out. Hey Joe, please, we're not going to talk about it. It is just what it is. Madam TikTok Comfy is dealing with it. And please, I do not appreciate it when we try to resolve issues of àwọn baálé ilé àti àwọn ìyá ilé. Grown-ups, people who are over 18, you want to start sorting them out. I find that very disrespectful and rude. If two adults are not able to manage themselves and sort out things, so be it. That does not mean that they hate themselves. That does not mean that maybe wọ́n máa ṣe nǹkan kan burúkú síra wọn. I don't think it is fair. And only people who share the same views, the same value, the same ideals will always want to be together. I think we should just all be guided in this quest for justice for Mohbad. Finally, I want to talk about Yomi. There's this video recording that I heard, and I stand to say that Yomi said what he said, even though they're trying to change the narrative or they're trying to change what he said. But he said what he said, and he knows what he said. He understood what he said. So I would not expect people to start speaking up for him. Please. Because he said Baba knew about the CCTV.
And he said each time he's going towards the direction of the CCTV, people supporting Baba Mohbad are anxious. So what does that mean? And please, ma sure, like Mega Testimony, I think that's the lady's name. Madam Mega Testimony said it. When you were coming into justice for Mohbad, you were saying, "Ṣé ń lówó mi ṣá? Ṣé wọ́n lè san owó mi ṣá?" You are not a police. You are not a lawyer. So èwo ni, and you say you got a charity or an NGO, non-governmental, a charity organization that does things for people without any financial involvement. How come you were saying to Mega Testimony, according to her, wípé ṣé wọ́n lówó mi? Jọ owó ìwo ló ń wá ná? Do they need to pay you? What is the sharing you want? Do you want a share or a cut? And that is why people are pushing back on you, because you are not sincere. Your purpose of coming into this justice is to come and extort people. Is to come and extort people for that statement alone. Ṣé wọ́n lówó ẹ? Ṣé wọ́n lè san owó ẹ? What prompted that? What prompted those questions? You want people to fund your flamboyant lifestyle or people to buy you car? Kò tiẹ̀ sí empathy, kò sí any compassionate conversation ju pé ṣé wọ́n lówó ẹ̀. Àmì ò dẹ̀ like ibi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ yẹn, mi ò kí ń like èdè yẹn. It's not good. Ṣafẹ́ sọ di business venture ni? Justice for Mohbad, is it a money making venture? Is it a business ground? It is a shame and it is sad. We lack conscience. We lack conscience. But gbogbo nǹkan, whatever you do, posterity will judge. Whatever I do, let posterity judge me. Thank you very much, Honorable Yoga. I believe you. I stand by you. Even if I don't see you for 20 years, Honorable York Daddy, kọ́ play gbogbo voice note ilé ayé yìí. Kọ́ play ẹ̀, kò make sense sí mi, kò ní meaning.
Thank you, ma.
Kò ní meaning.
Thank you, ma. Thank you, ma. Thank you.
Because I know where you stand and I know what you stand for.
Yeah, thank you, ma.
Thank you, everyone.
Thank you. Again, let me say this.
Young Daddy, I'm sorry. One second. You know, it can happen every time. There is this woman that we don't know. The name is Light of Satan. She's a new person. Ó máa ń rìn dì báyìí, adatọ́ ni. Ló lọ ń dárúkọ èmi mọ́mí yétí mọ́mí rẹ̀ àánú. Ló ní wọ́n ń gbà bí tọmọdé ń dá nítorí ìrọ̀ mi. Ìṣe ló ń rìn sọ̀rọ̀ bí arìndì. Iná Ọlọ́run á jó ẹ níbi tó wá sí ibà. Tó máa ń rìn kiri gbèrègbè àgbàlagbà ọ̀dẹ́ arìndì. Ìyá náà rìn ìdì ṣàmúrò pé àwọn tó máa ń gbé sí òmù tó máa ń tọ́jú tí kẹ́ra máa ń tọ́jú ni. Sọ̀rọ̀ ẹ̀gbọ́n tí wọnú lé bíbá mo ti ń wẹ̀ wọ́n ní light of kinní kan ló ń jẹ́, èmi tẹ̀lé pé light of one oh t light of Satan. Wo ní ìfẹ́ ṣépè fọlúwa bẹ̀ wí. Ó yá kó òṣì ẹ jáde kó gbà ẹ. Sọ́rí o jàre, ẹ sọ́rí, ẹ má bínú.
Yeah, thank you, thank you, thank you.
Young Daddy.